Ọwọ́ tẹ àwọn ọkùnrin mẹ́ta tó to tọ́ọ̀nù lórí ọmọ ọlọ́mọ. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Adamawa títí àwọn géńdékùnrin mẹ́ta kan nítorí bí wọ́n ṣe fipá tó tọ́ọ̀nù lórí ọmọ ọdún 15 kan níjọba ìbílẹ̀ Mayo Belwa nípínlẹ̀ Adamawa. Gẹ́gẹ́ báwọn agbófinró ṣe sọ, wọ́n ní láti Mayo Belwa ní obìnrin náà ti wọ kẹ̀kẹ́ márúwá tó ń lọ sí Ngurore, ṣùgbọ́n kò mọ̀ pé àwọn olubi ẹ̀dá lòún bá wọkọ̀ pọ̀. Àárín ọ̀nà ni wọ́n dé táwọn afurasí yìí fi lọ́ obìnrin náà lójú, tí wọ́n sì yà bàrà lójijì kúrò lójú ọ̀nà, tí wọ́n gba ọ̀nà ẹ̀yìn ilé ìwòsàn Cottage Hospital tó wà nílùú Mayo Belwa. Wọn kò sì ṣe méní ṣe méjì, níṣe ni wọ́n fagídí wọ́ ọmọbìnrin náà wọ ilé kan níbẹ̀ tí wọ́n sì bá a lò pọ̀ lọ́kọ̀ọ̀kan. Àwọn afurasí mẹ́ta tọ́wọ́ bà yìí ni Hasan Nasri, ẹni ọdún 25 tó ń gbé lágbègbè Pegi Ngurore, ìjọba ìbílẹ̀ gúúsù Yola. Uzairu Danfulani lẹ́nì kejì, ọmọ ọdún 25 lòun náà, Gasabuga níjọba ìbílẹ̀ yìí kan náà lòún gbé. Yàyà Edward, ẹni ọdún 26 tóun náà ń gbé ní Sabonpegi níjọba ìbílẹ̀ yìí kan náà ní ẹnì kẹta wọn. Ọ̀kan nínú àwọn mọ̀lẹ́bí ọmọbìnrin tí wọ́n fipá bá lò pọ̀ yìí ló lọ́ọ́ fọ̀rọ̀ náà tó àwọn ọlọ́pàá tẹ̀sán Mayo Belwa létí. Bí wọ́n sì ṣe bẹ̀rẹ̀ ìtọpinpin lọ́wọ́ wọn ti tẹ àwọn àtìláàwí. Agbẹnusọ ọlọ́pàá nípìnlẹ̀ náà, SP Sulaiman Nguroje, ṣàlàyé lásìkò tó ń fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ pé CP Àfọlábí Babátọ́lá tí í ṣe kọmíṣánná ọlọ́pàá nípìnlẹ̀ náà banújẹ́ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, àti pé ó ti pa á láṣẹ fáwọn agbófinró tí wọ́n wà lẹ́ka tí wọ́n ti ń rí sí ọ̀rọ̀ mọ̀lẹ́bí níléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Adamawa láti bẹ̀rẹ̀ ìwádìí tó jinlẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí, káwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá ọ̀hún lè jìyà wọn lẹ́kùnrẹ́rẹ́. Mọ́nísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn náà fún Aláròye Online Television.